Tí ń fò lókè àti èyí tí ń rìn lọ. Àtẹni tí ń gun mọ́tò àtọ́ni kẹ̀kẹ́ àti lẹ́tà fi sílẹ̀ àti dúkìá Olúwa tó ní sọ ẹ́ fi sọ́mú mi ní.
Mùsùlùmí tí ń fọlọ́kè àti ìtìrìn lọ. Àtẹnijẹ wa mọ́tò àtúní kẹ̀kẹ́. Àti lítà fi sílẹ̀ àti dúkìá. Olúwa tó ní sọ ẹ́ fi sọ́mọ́ mi ní.
Ayatul Kursi kọ̀ọ̀kan fúnra ara wa. Qala rabbi shrah li sadri.
ويسر لي أمري.
واحلل عقدة من
في أمري.
نسبحك كثيرا ونذكرك كثيرا.
إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن
الرحيم.
وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع. فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم. ذلك أدنى ألا تعولوا.
وآتوا النساء صدقاتهن نحلة. فإن طبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا.
ولا تؤتوا السفهاء أموالكم التي جعل الله لكم قياما وارزقوهم فيها وكسوهم وقولوا لهم قولا معروفا.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹni ọba máa pe Ọlọ́run sóore fóun kọ́dọ́pẹ́ náà lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
Ẹni ọba tún kun tí ń retí lóore lọ́dọ̀ Ọlọ́run kówó pẹ́ náà jálẹ̀ pé.
Alhamdulillahi rabbil
العالمين.
A kí Ọlọ́run ọba tí ń pẹ̀lú wa láti gbà tá a ti bẹ̀rẹ̀ Ramadana. Ìwà ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìjẹ́ mú ìsínú Ọlọ́run òjò lè fẹ́ nìkọ̀ọ̀kan wa.
الحمد لله رب العالمين.
Olúwa, èyí tó kù tí ó fi délẹ̀, Ọlọ́run kó pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Gẹ́gẹ́ bí ibi tá a bá ọ̀rọ̀ Ọlọ́run ọba dé lánàá.
وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع. فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم. ذلك أدنى ألا تعولوا.
Ẹ dákun, ẹ bá gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ọba tó máa wá tó máa wá, òun ní bá wa sọ̀rọ̀ lérí karahun wa, lérí tá a lè ṣe tá a máa lépa káàkiri. Ọlọ́run ní wa in khiftum.
وإن خفتم ألا تقسطوا في اليتامى.
Ibùnú Kùtẹ́ìbà, Ọlọ́run ló khiftum, àní lò níbẹ̀rù ń bẹ̀ yẹn, àní tu bẹ́ẹ̀. Wọ ìní khiftum, nígbà tẹ́ ẹ bá mà àlémútóm látù ń bẹ̀ tẹ́ ẹ màmá dájú tó yẹ yín dángájíá.
ألا تقسطوا في اليتامى.
Gẹ́gẹ́ bí n tí aṣọ lánàá, sábàbù nùsùlù àyà yìí ni pé àwọn ọmọ òrukàn tí ń bẹ lábẹ́ wa tí wọ́n jọ oògùn owó tọ́pọ̀, àmọ́ ẹwà wọn ó kéré, táwa rínú àwọn àwòlíyàwó, àwọn tí wọ́n jẹ́ wàlíyé wọn, abẹ́nita kọ́rọ̀ lé wọn lọ́wọ́, tí wọ́n kàn máa wá kì wọ́n mọ́lẹ̀ ní kìkùkì, tí wọn ò ní fún wọn lówó sàdáàkì tọ́jọ́jú. Ọlọ́run ní tọ́ba yẹn ń pẹ́ ẹ̀ nílé ṣe déédéé níbi fífẹ́ ọmọ òrukàn pẹ̀lú owó tí wọ́n fi lẹ̀ àti ṣe déédéé sàdáàkì.
فانكحوا ما طاب لكم من النساء.
Ọlọ́run kúkú wá tú wa lẹ̀ yẹ́yẹ́, ó ní ẹ̀fẹ̀ ntẹ́ bá fẹ́ ló fi lò má jìnsí yá ni. Bọ́ bá ṣe pé ibo lọ fẹ́ lè fẹ́ ibo, kò ní ó dé kánná sí. Ó sì jẹ́ sí pé India lọ fẹ́ lè fẹ́ India pẹ̀lú ohun rẹ̀. Bó jẹ́ pé China lọ fẹ́ lè fẹ́. Bó bá ṣe pé Tápà lọ fẹ́, fáńkì wú má dábàá lọ.
ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع، فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم، ذلك أدنى ألا تعولوا.
Ẹ dákun, ẹ bá gbé títóbi fún Ọlọ́run.
Allahu Akbar.
Ọlọ́run tó mú nǹka tó dó nǹka lẹ̀, ẹ wò bó ti tì wá síwájú.
مثنى.
Ó fò kálẹ̀, ó wá fò sí méjì. Ọlọ́run ní ẹ fẹ́ méjì.
وثلاث.
Bí méjì ọba ka yín lẹ́nu, ẹ tún fẹ́ mẹ́ta.
ورباع.
Bí mẹ́ta ọba ka yín lẹ́nu, ẹ tún fẹ́ mẹ́rin.
فإن خفتم ألا تعدلوا فواحدة.
Àmọ́ bẹ́ẹ̀ bá bá máa dájú pé ẹni lè ṣe déédéé láàrin gbogbo wọn, Ọlọ́run lẹ́kan ni ẹ dúró, ẹ dúró lérí ọ̀kan.
مثنى وثلاث ورباع، فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم.
Ẹ wo Ọlọ́run tó máa wá tó máa wá, ó ní bàbá wa máa pa ní lè ṣe déédéé láàrin gbogbo wọn, fàwáhídátàn. Ọlọ́run ní ká dúró lérí ẹ̀yọ ọ̀kan ṣoṣo, àṣeyọ ọ̀kan ló dáa jù lọ́lọ́run fi parí ẹ̀.
أو ما ملكت أيمانكم، ذلك أدنى ألا تعولوا.
Láfi ní jẹ́ kàdíyà tó ń ṣàrí tí yẹ tó mú fásilà. Bágbára rẹ̀ ọba ká mẹ́ta, kọ̀ọ̀ká mẹ́rin, kọ̀ọ̀ká méjì, fẹ́ ọ̀kan. Bọ́ ọba tó wá lágbára àti fẹ́ ọmọlúàbí olówó ẹ̀, ọlọ́ọ̀ni ọwákùnrin káwùlà ìmánì wá wẹ́rú lépẹ̀ẹ́rú lọ, má wà ní bọ̀rọ̀ gidi láì ní níyàwó láyé.
أو ما ملكت أيمانكم، ذلك أدنى ألا تعولوا. أو ما ملكت أيمانكم، ذلك أدنى ألا تعولوا.
Ọlọ́ọ̀ni ká dúró lérí ẹ̀yọ ọ̀kan yẹn ní oṣù máa wá ní oṣù àìmọ́sòjóró fún wa lérí àwọn obìnrin. Àwọn kan tún tẹ̀ úlú bẹ́ẹ̀ pé ò ní ṣe já òrù, àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n tún sí méìlù, ò ní gúnrí kú òǹbí ẹ̀tọ́ ẹnìkan, ò ní fẹ̀tọ́ ẹnìkan dùn ún. Ìmáàmù Ṣáfì yìí tún já mọ̀ pé já òrù kò ní í jẹ́ kí Allahu Akbar. Ọlọ́run ní bàbá kápá méjì, Káfẹ́yàwó méjì.
وثلاث.
Bàbá kápá mẹ́ta, fẹ́ mẹ́ta.
ورباع.
Bàbá kápá mẹ́rin, fẹ́ mẹ́rin.
فإن خفتم ألا تعدلوا فواحدة.
Bàbá wa máa pọ̀ ní lè ṣe déédéé láàrin wa, dúró tẹyọ ọ̀kan ṣoṣo.
أو ما ملكت أيمانكم.
Ipá rẹ̀ ọ̀ka mẹ́rin, ipá rẹ̀ ọ̀ka mẹ́ta, ipá rẹ̀ ọ̀ka méjì, ipá rẹ̀ ọ̀kẹ́ ọ̀kan ṣoṣo náà, a má wà lásán pọ̀ndara lè fẹ́ ẹrú.
أو ما ملكت أيمانكم.
Ọlọ́wọ́ ọ̀fẹ́ jẹ́ kẹ́ni nǹkan kọ̀ọ̀kan kọ́ wà lásán, kọ́ máa wá gbé gbogbo nǹkan káàkiri, kọ́ máa gbé gbogbo ohun tí ó dọ́mọ káàkiri láyé. Ọlọ́wọ́ ọ̀fẹ́ jẹ́ ní kọ̀ọ̀kan ya káfíńtà, kò fẹ́ jẹ́ ní kọ̀ọ̀kan kọ́ ya làwú, kò fẹ́ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká wá di pé àfẹ́yàwó láyé. Ọlọ́wọ́ ọ̀fẹ́ bẹ́ẹ̀.
أو ما ملكت أيمانكم ذلك أدنى ألا تعولوا.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì náà ládàá kọlẹ̀ Yorùbá, ànábì ládàá.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní anikahu sunnati wa man ragiba an sunnati wa laysa minni.
النكاح سنتي فمن رغب عن سنتي فليس مني.
Ànábì wa Muhammad oníkàníyàwó ìlànà òun Ànábì wa Muhammad ni, bó ti wulẹ̀ kéèyàn ó tó láyé, man ragiba an sunnati, bẹ́ẹ̀ bá wá kírun títí kólówó níyàwó, àwa màkéwú títí ó ṣe tíra kò níye, àwa wádìí rẹ̀ kò níyàwó.
فمن رغب عن سنتي فليس مني.
Ọlọ́run lẹni tó bá gúnrí ku ànábì, ọlọ́run tó bá gún òkú níbi ìlànà òun, bọ́bá dọ̀jà alkiyama kò ní í sínú ìjọ òun. Ìyẹn pé ànábì wa Muhammad
صلى الله
عليه وسلم.
Kò fẹ́ jẹ́ ní kọ̀ọ̀kan wà láyé ká má lóbìnrin. Bọ́bá rí bẹ́ẹ̀, bóòlù ànábì wa Muhammadu
Sallallahu alayhi wa sallam.
Bóòlù ṣiṣẹ́ ṣe ṣèyàwó mọ̀sọ́lánà, mo ní ìyàwó ń ṣe Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Súnà rẹ̀ gẹ́ẹ́ làwọn ará lọ́rí mú ẹ̀sìn gbé títóbi fọlọ́run. Gbogbo ìlú míì wọ́n ń kọ́pì wa ni. Ẹ rí i pé léyàwó wọ́n pè wá pé àwọn fẹ́ mọ́kọ ìyàwó, àsẹnitọ́ lànà rẹ̀ kalẹ̀ ó sì Ọlọ́run ní.
صلى الله عليه وسلم.
Ká má kira wa má lè bí ẹran, ká mẹ́bi ara wa, káwọn ẹbí ìyàwó kún ọmọ ẹbí ọkọ, kẹ́bí ọkọ kọ́ mẹ́bí ìyàwó, àṣẹsúnà nẹ́bí ni.
صلى الله عليه وسلم.
Bó o ló ń ṣe Ọlọ́run ọba, bó o ló ti ṣe tó fi fàdí ìjà nso.
والصحيح أن المزوجة لها أموال.
Anàlì musawija.
أن المزوجة لها أموال عمر بن أسد.
Amúrù bùnà asadi.
عمرو بن أسد، لأن أباها مات قبل الفجار.
Mata qabla alfajari.
مات قبل الفجار.
Èyí tó rí lẹ̀ tí ò sí èméjì ń bẹ. Nígbà tó ń ṣe Ọlọ́run ọba tó fẹ́ fẹ́ Àdíjà.
Sallallahu alayhi wa sallam.
Ẹni ó dúró nídùú bàbá ìyàwó ń yọ náà. Amú rẹ̀ ni, àbúrò bàbá rẹ̀ ni, tí ń jẹ́ Amúrú ọmọ Asadu.
ما شاء الله.
Kí ló wá ṣẹlẹ̀ ńjọ́ náà?
وأن المزوج للنبي صلى الله عليه وسلم عمه أبو طالب.
Ẹni wá dúró nídùú bàbá fún sí Ọlọ́run. Ẹ dákun, Yorùbá Nábì wa Muhammad dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Òun náà ni Abu Talibi. Abu Talibi ọwọ́ afẹ́ lè pàdé Amúrú ọmọ Asadu.
ولما تم الإيجاب والقبول أمرت
Mọ̀ mọ̀ fi hàn mọ̀ gbà ìyọkọ̀ ọkọ wáyé láàrin ọkọ àtìyàwó. Ẹ̀rí báwọn tó bí wa wọn ò ṣe bí ìjọ wọn mọ́. Ìyàwó sádà kàrẹ́ àmọ́ mi tí a sọ.
Ìyàwó sádàkàrí ọmọ mi tí ó ṣẹlẹ̀ sí. Ìyàwó sádàkàrí
Ọmọ mi tí ó ṣẹlẹ̀ sí.
Kálukọ́ àníkọ́sẹ̀lẹ̀ sọ́dọ̀.
Nílé akéwùsọ̀lá.
Nílé Akéwùsọ̀lá.
Nílé akéwùsọ̀lá.
Nílé Akéwùsọ̀lá. Òní wìrìdí.
Ẹ sì gbé títóbi fọlọ́run mọ́. Ẹ rí i pé ńgbà tó wá jásí pé ẹ̀mí ìyàwó ni kì í gùn mọ́. Wọ́n wá tẹ̀lé bọ́lọ́hún ti wí. Ìjáàbù àti kàbúlù mọ̀ fi hàn ọdún mẹ́mi ọgbọ́dọ̀ wá láàrin ọkọ ìyàwó àti ìyàwó ṣáájú. Tíyẹn bá wá ṣáájú, ìyàwó wa sọ fún àwọn ẹbí ẹ̀, mọ̀rọ́ kan àwọn ọkọ mi wọ́n fẹ́ wá mọ̀ mí, wọ́n fẹ́ mẹ̀bí mi. Ìjáàbù àti kàbúlù ó ti ṣẹlẹ̀ láàrin ó ṣe Ọlọ́run pẹ̀lú Khadija.
Sallallahu alayhi.
أمرت سيدة خديجة بشاة فذبحت.
Ẹ̀rí bí wọ́n ti máa ṣe ń lé àná, tí wọ́n bá rí i pé àwọn ẹbí ọkọ ọmọ àwọn ń bọ̀, wọ́n wà dáná, wọ́n ṣe oúnjẹ tààrà. Àdíjà ní ẹ mú òdìndín àgbo ẹgbẹ́ dùbúlẹ̀.
فذبحت.
Wọ́n wá pọ̀ díndín àgbo nítorí àwọn ẹbí tani, ẹbí Ànábì Muhammad tí ń bọ̀.
Sallallahu alayhi wa sallam.
واتخذت طعاما.
Wọ́n wá ṣe oúnjẹ kalẹ̀ pẹ́rẹ́gẹ́dẹ́ báwa bàbá wa nílọrin tí máa ṣe.
ودعت أمها أمرا طالب ورؤساه مضر.
Ìsọ.
فأكلوا ثم خطب أبو طالب.
Gbogbo ẹbí ó ń ṣe Ọlọ́run.
Allahu alayhi.
Wọ́n wá débi bàbá. Wọ́n ní asalaamu aleykum ya ala Khadija. Wọ́n ní wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Wọ́n dáná pé ẹ kọ́kọ́ jẹun náà. Ẹ mà pé ibi tí ẹ wá fẹ́ ma ibi tó láàyè ni. Wọ́n wá jẹun. Àwọn Khadija àtàwọn ẹbí ẹ̀ wọ́n ń taka owó, wọ́n ń taka àpò, wọ́n ń taka ọlá, wọ́n fi po, wọ́n fi po, wọ́n fi sóúnjẹ kalẹ̀, wọ́n fọlá. Ẹ̀rí pé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ọmọ ilé ọlá.
صلى الله عليه وسلم.
Wọ́n ṣèṣe ọlá kalẹ̀ fún àwọn àna wọn. Abu Talibi wá wò wáyé.
ثم خطب أبو طالب فقال العبد لله الذي جعلنا من ذرية إبراهيم وزرعه إسماعيل ودئ.
Ẹ bá gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Oúnjẹ tí wọ́n jẹ, wọ́n rárá jẹun níwọ̀n àbá sókí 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 gẹ́gẹ́ bí àná àìdélé àná túwẹ́rẹ́ ètè kalẹ̀ ká máa wá sókè.
حياكم الله.
Wọ́n jẹ Wọ́n náwó fáàrí, wọ́n náwó fáàrí owó. Bẹ́ẹ̀ ọba wa dìde ń dìde àná. Ọkùnrin tó bá tẹ̀lé wọn tí wọ́n lè tọrọ ìyàwó, kódà kí ọkùnrin bẹ́ẹ̀ kó máa paná. Ó yẹ kókó jẹ́ pé mùsákàrí ọkùnrin ni. Abu Talibi ó wá dìde torí wọ́n bí wá pé kí lè wá ṣe. Àwọn ilé àná wa wọ́n béèrè gbogbo àwọn ilé ọkọ léèrè kí lè wá ṣe ládùúgbò wa. Abu Talibi wá dìde lẹ́ẹ̀kan náà nígbà àwọn jẹun tán, ó ní alhamdulillahi.
الحمد لله الذي جعلنا من ذرية إبراهيم وذرية إسماعيل.
Ó ní adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wa, ọba tó ní káwọn wà nù àrọ́mọdọ́mọ Ibrahima. Àwa tá a wà níwájú yìí, sòríyàtò Ibrahimu ni wá, àrọ́mọdọ́mọ Ibrahim. Ẹ wo Abu Talibi, ẹ wo làákàyè táwọn kan pé kèfèrí ni, táwọn kan pé yóò jóná, kò fi ara wọn tì sọ́dọ̀ bàbá aláwa kèfèrí.
وزرع إسماعيل.
Ọlọ́rọ̀mọdọ́mọ Ìsìmáìlú làwọn wọ́n di ìdí i.
وديده.
Wọ́n di ìdí i.
وديده.
Àwọn alárúbáwá fẹ́ràn fọkabulárìtì.
قواكم الله.
وديده.
Tí wọ́n bá sọ lọ́gàtò ní khafifa tí wọ́n gbọ́ yé, wọ́n tún wá ju àìmọye àjìtú ọ̀rọ̀ wọn á wá jù síbẹ̀. Wọ́n rí i pé wọ́n gbọ́ Ibrahimu yé, wọ́n gbọ́ Ismailu yé, ipa wa ta wà níwájú yìí, ẹ̀jẹ̀ wa ni wá. Ó wá ní wọ́n di ìdí i, wọ́n di ìdí i.
وديده وديده وديده.
Ẹ̀sìn gbé títóbi fọlọ́hún.
Allahu akbar.
Ìyẹn pé ìtí ń jẹ́ di ìdí asilu máa di ìpìlẹ̀ ẹbí máa di ni wá.
وعنصر مضر.
Ìtí ń jẹ́ di ìdí asilu ọ̀nzọ́rì àti mudọ́r. Àwọn ẹlẹ́bí tí ń bẹ̀ ń wájú yín tẹ̀ rí.
وجعلنا عدة بيته وشوكة لحرمه.
Kò pín síbẹ̀, Ọlọ́run tún ṣe wá lẹ́ni tí ó máa dáàbò bo lé tó ní láyé. Inna awwala baytin wudi'a linnasi lallazi bi Bakkata mubaraka wa huda lil.
أول بيت وضع للناس الذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين.
Ẹ dákun, ẹ bá gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ọlọ́wà tẹ ń wò yìí, àwa là ń dáàbò bo lé náà.
وشوكة حرمه وجعلنا بيتا محجوجا وحرما آمنا.
Ọlọ́wà là ń tọ́jú ilé Ọlọ́run, àwa là ń dáàbò bo ilé Ọlọ́run, àwa là ń mójútó ilé Ọlọ́run. Ńgbà wá wí bẹ́ẹ̀, ọwọ́ adákẹ́, ó fi tọ́lọ́run, ó fi ṣáájú ìṣó.
إن ابن أخي هذا محمد بن عبد الله لا يوزن به رجل إلا رجح، وإن كان في المال أقل فالمال ظل زائل وأمر هائل.
Ẹ dákun, ẹ bá gbé Ṣe fáàrí, wọ́n fi ìdáàbòbò lé Ọlọ́run, wọ́n fi ṣe fáàrí. Ó tún wá láwa tẹ̀rí, àwa ní hukamu nasi.
حياكم الله.
Àwa là á dájọ́ lé gbogbo èèyàn lérí, ẹnì kò lè dájọ́ láwọn lérí.
ثم إن ابن أخي هذا محمد
Sallallahu alayhi wa sallam.
ابن عبد الله.
Ó ní kó wáyé yìí dángájíá, ọmọ ìyá mi tí í ṣe Abdullahi, tí í ṣe Muhammadu ọmọ Abdullahi.
لا يؤذون به رجل إلا رجها.
Bẹ́ẹ̀ ká bá lóun fẹ́ bá a fẹsẹ̀ wẹsẹ̀ nípa òótọ́, yóò lòun tó òun mẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ bá a fẹsẹ̀ wẹsẹ̀ nípa àmánà, yóò fi ìdí òótọ́ òun kalẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ bá a wẹsẹ̀ wẹsẹ̀ nípa kádàní, káyọ̀ sí ni, kárí ní báyìí.
لقد ولدته آمنة نزيفا ومغتونا بقدرته تعالى، ومغتونا بقدرته تعالى، ومغتونا بقدرته تعالى.
Ẹ bá Yorùbá Nábì wa Muhammad dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ó ní bó ṣe Ọlọ́run bó ti rí nìyẹn.
رجل إلا رجحا.
Bẹ́ẹ̀ bá bá a fẹsẹ̀ wọ́n ṣe níbi ìwà rẹ̀, níbi ìtìjú, níbi kání àmánà, yóò tẹ̀sùn olúwẹ̀.
وإن كان في المال قل فالمال ضل زائل وأمر حائل.
Àmọ́ tó bá jẹ̀bi owó ni, tó bá ṣe pé ká fowó ròyìn ẹni ní kọ́là, ó ń ṣe Ọlọ́run kéré ń bi owó.
فالمال
Ẹ wá wò ọwọ́ lówó tó kéré nì tó ṣe Ọlọ́run ò ní zálà. Owó tí ìbá ní kalẹ̀, bẹ́yẹn bá ní láàárọ̀, o lè má ní lọ́sàn, bọ́ ọ bá ní lọ́sàn, o lè má ní lálẹ́.
زائل وأمر عائل ومحمد ممن قد عرفت قرابته.
Ó ló ṣe Ọlọ́run mímá àrọ̀ fútu ń kára bàtà wù ẹbí rẹ̀ la ṣàlàyé fún yìí, bó ti jẹ́ la ṣàlàyé fún yìí, nítorí ń ta fi wá làwa fẹ́ máa sọ yìí.
وقد خطب خديجة بنت خويلد.
Ó ń ṣe Ọlọ́run ọba Khadija ọmọ Khuwailidi ọba sọ̀rọ̀.
وبذل لها من الصداق.
Bàtí wá ló ń ṣe Ọlọ́run ọba òní kankan tó nú owó, ó fún un ní sàdáàkì tó yẹ, ó gbé sàdáàkì tó yẹ wá.
ما
Ẹ sì gbé títóbi fọlọ́.
ما عاجله وآجله كذا من مالي.
Àmọ́ ó mú owó tó tówó nu owó mi, ó fi ṣe sàdáàkì. Kìí ṣe pé ọwọ́ yóò sì débẹ̀ kọ́ máa wá rí ní tí ó fi ṣe sàdáàkì, kò rí bẹ́ẹ̀.
وهو والله بعد هذا له نبأ عظيم.
Lẹ́yìn owó tó mú wáyìí tá a pè ní sàdáàkì, ìtọ́jú owó lọ ń bẹ̀ fún tíra, tọ́jú owó lọ, ìró tọ́jú owó lọ, àkọọ́lẹ̀ tọ́jú owó lọ, òkìkí tọ́jú owó.
يرى من خلفه أو من أمامي لقد ولدته آمنة نزيفا ومغتونا بقدرته تعالى، ومغتونا بقدرته تعالى.
Ànábì wa Muhammadu, bàbá láàrẹ̀ tá a fi ṣe àpèjúwe fún wa, Ànábì Ibrahim ni.
عليه الصلاة والسلام.
Bá Ànábì Ibrahim ti tóbi tó, kìí ṣe màtúná, kìí ṣe ẹni tá a dábẹ́ fún. Ó dàgbà kó tó dábẹ́. Àmọ́ Ànábì wa Muhammadu
Sallallahu alayhi wa sallam.
nínú àwọn tí mo lọ ní tẹ́nì kò ní, wọ́n dábẹ́ wá fún ni, wọ́n dábẹ́ wá fún látàlí kìyàmà.
ومغتونا بقدرته تعالى، ومغتونا بقدرته
Wọ́n máa ṣàpèjúwe rẹ̀, wọn aláwọn làwọn kún àdọ̀dọ̀ rẹ̀, àdọ̀dọ̀ rẹ̀ àwọn alápọ̀ lajẹ́ àbí ìgbà tó ń rìn pẹ̀lú àdọ̀dọ̀ wọ́n pìtàn rẹ̀ fún amátà nábì kọjá.
ومغتونا بقدرته تعالى، ومغتونا بقدرته تعالى، ومغتونا بقدرته تعالى.
Ẹgbẹ́ bá Yorùbá nábì wa Muhammad dáadáa. Ẹnìkan ò tó bẹ́ẹ̀ láti fọwọ́ kan ojú ara nábì.
صلى الله عليه وسلم.
Kódà ńgbà tó ń ṣe Ọlọ́run tó kú, ara nábàwùn azimu tí ń bẹ fún ṣe Ọlọ́run lónìí.
يرى من خلفه أو من أمامي، يرى من خلفه أو من أمامي، يرى من خلفه أو من أمامي. لقد ولدته آمنة نظيفة. ومغتونا بقدرته تعالى، ومغتونا بقدرته تعالى.
Ẹ dákun, ẹ bá Yorùbá nábì wa Muhammad dáadáa.
هذا له نبأ عظام وخطر جليل جسيم.
Ọ̀ọ̀. Ẹ dákun, ẹ tún bá ń gbé títóbi fún Ọlọ́run. Abu Talibi sọ bẹ́ẹ̀. Ọjà gbàlagbà rẹ tí kì í paná lójú ọ̀nà. Báwa bàbá wa tí bàbá wa Muqaddamul Akbar.
دام الله حياته.
Ẹ̀yin tẹ̀ wí bẹ́ẹ̀, ẹ̀mí yóò gùn dáadáa. Tí wọ́n bá líìdì ọmọ kan lọ́lẹ̀ sàlá àti gbọ́ fẹ́fẹ́ yàwó. Bí Abu Talibi yìí ti ṣe ni wọ́n ṣe. Tí wọ́n bá délé àwa ìyàwó wa.
وإن كان في المال.
Ń bọ̀, ń bọ̀ bàbá.
حياكم الله.
Àwọn bàbá ò ní bànú fáàní. Bànú fáàní wọ́kùnmáàní. Bànú fáàní, bànú fáàní wọ́kùnmáàní. Múmínání àbìdání.
بنو فاني ونؤماني مؤمناني عابداني.
Jama ẹ̀sìn bá ń gbé títóbi fún Ọlọ́run. Wọ́n ní bànú fáàní àwọn atápá aládé yìí. Bànú fáàní àwọn masalati ládé yìí. Bábu Tálíbì ti ṣe mọ rántí Abu Tálíbì lára bàbá wa.
حياكم الله.
Bẹ́ẹ̀ yẹn bá lọ ọ̀dọ̀ àwọn àna ẹni, a gbọ́dọ̀ gbẹ́ni tí ó máa paná lójú ọ̀nà, tí ó wàá gbádùn oúnjẹ kọjá ní tiwọn wá.
وختر جليل جسيم. وقد روى أنه لما أتم أبو طالب خطبته تكلم ورقة بن نوفل فقال: الحمد لله الذي جعلنا كما ذكرت.
Ẹ dákun torí Ọlọ́run ọba, ẹ dákun, ẹ já farabalẹ̀. Téèyàn bá wà lìsánú tó ní lìsánú fasih, yọ dààmú àwọn àna rẹ̀. Abu Talibi ó kó dààmú bá àwọn àna. Ó gbé e látara Ibrahimu.
عليه الصلاة والسلام.
Tọ́lọ́ ní tilka hujjatuna ataynaha Ibrahima ala qawmihi narfa'u darajatin man nasha.
إن ربك حكيم عليم. ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وإلياس
Ẹ̀mí rẹ̀ ogun. Wa Musa wa Haruna.
وموسى وهارون وكذلك نجزي المحسنين وزكريا
Wa Yahya.
ويحيى واليسع ويونس ولوطا وكلا فضلنا على العالمين ومن آبائهم وذرياتهم وإخوانهم واجتبيناهم وهديناهم إلى صراط مستقيم.
Abu Talibi ó ti wí bẹ́ẹ̀, àyà yé sọ̀kalẹ̀. Ó ti rí àwa làrọ́mọdọ́mọ Ibrahim tọ́lọ̀ ní wọ́n máa ń yára gábọ̀ an millati Ibrahim.
إلا من سفي نفسه ولقد اصطفيناه من عبادنا.
Walaqad istafaynahu fi dunya.
وإنه في الآخرة الصالحين.
Ẹ dákun, ẹ bá gbé títóbi fún Ọlọ́run. Ilé Ọlọ́run tó kọ́kọ́ gbé kalẹ̀, ó fi kó àwọn àná panṣá. Ó tún wá dákọ̀ Ibrahim, ó tún dákọ̀ Ismailu. Ẹ máa wọ ọpọlọ tó ní àgbà tọ́lọ̀ ní wọ́n sì yára fáwọn Ibrahim lakawa ìdàmínà lẹ́bẹ̀ẹ́ wọ́n Ismaila Rabbana taqabbal minna.
إنك أنت السميع.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ẹ̀mí rẹ̀ ogun. Ó tún fi Ismailu, ó fi kó wa ní panṣá. Ọwá ní nínú ra Lárúbáwá, aṣáájú adájọ́ làwọn. Ìwà ń bá yìí ń ṣe Ọlọ́run bọ̀. Ó ní bọ́ bá tẹ̀ kéré lówó, owó ntí máa ń lọ ní. Ara àwọn àna àyà wọn wá já káì ntọ́jú táwa fi ṣe fáàrí lọ ni wọ́n fi ṣe fáàrí. Ẹ wá gbẹ́ni tó fẹ́ fàdíjà lọ́kọ amú rẹ̀, ẹ wá gbọ́ kútúbà tiẹ̀ náà.
Alhamdulillahi.
Àwọn Abu Talibi sọ pé ń táwọn bá wà nù ni àwọn táwọn sì wá báwọn ti rí nù. Ẹ wá gbọ́n tí bàbá Khadija wá wí.
Faqala alhamdulillahi alladhi ja'alna kama dhakarta.
Ó kóra rẹ̀ máa ní lẹ́ẹ̀kan náà, ó kóra rẹ̀ máa ń tí Abu Talibi fi ṣe fáàrí. Ọlá àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run fà wá náà sínú tó wí.
Wa faddalana ala ma adadta.
Tọ́túgbọ́lá fún wa lérí gbogbo nǹkan yẹ́nyẹ́.
Fanahanu sadatul arabi wa qadatuha.
Àwa tẹ wá fọ́ọ̀mù àwọn yìí náà, aṣáájú Lárúbáwá ni wá, àyè sọmọlẹ́yìn ẹ gbé títóbi fọ́nà.
Allahu akbar.
Wa'atamma lidhalika kullu la tankiru al-ashirata fadlakum.
Bó ti jásí pé yìí gan-an aṣáájú Lárúbáwá ní gbogbo ẹni tó lójú tá a fi rí náà kò lè kó wọn mọ́ yín, ẹni ó létí tá a fi gbọ́rọ̀ kò lè kó wọn gbọ́ jìgìjìgì ẹbí yín, ẹni ọlọ́lá tọmọ láṣẹ kò lè mọ̀ kó wọn mọ ọlá yín, àbó wọn ọgbọ́ ọlá yín, àbó lè pé ọlá kan ó ju ọlá yín lọ.
Wala yaruddu ahadun minan nasi fakhrakum wa sharafakum.
Ẹ dákun, ẹ bá gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Wala yaruddu ahadun minan nasi fakharakum wa sharafakum. Ẹ̀dá kan tí ó pe iyì yín kò rí bẹ́ẹ̀, kò sínú èèyàn.
Waqad ragabna fil ittisali bihubbikum.
Bihabulikum wa sharafikum.
Bihablikum wa sharafikum.
Ó dùn mọ́ wa káwa náà so koko tí sọ aṣọ wa má sọ yín.
Allahu akbar.
Torí ọlá yín tóbi púpọ̀, ẹni yìí púpọ̀, ẹ lọ́lá púpọ̀, ẹ ṣáájú púpọ̀.
Fashahidu ala ma'ashari Quraishi yati qad yawajjad Khadijata bintu Khuwaylid min Muhammadin bin Abdullahi ala 400 dinari.
Ẹ dákun, ẹ bá gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Warakatu ọmọ Náwófẹ́lì ó ní kí Gbogbo ayé ọmọ alátónítòní pípa àwọn ẹbí ńláńlá tó wá yìí, wọ́n wá pẹ̀lú igi 400 dínárì, miatu aribawo miati dínárì, ètò wọn ń pè ní 400 dínárì. Tá a bá gbé sẹ́rí òṣùwọ̀n owó tiwa nísìn, ó kọjá 100,000. Ẹ sì gbé títóbi fọlọ́ máa.
Allahu akbar.
Èyí ò ní gbogbo àwọn afá ohun àyínmà ni wọ́n fi kéré pé a ò gbọ́dọ̀ tálíkà títí kọ́ ọ má wà ní 5,000 tó fi ṣe sàdáàkì ìyàwó rẹ̀. Ta ló fẹ́ fẹ́ yín yọ? Wọ́n ní sàdáàkì tó mú wa nù.
ثم سكت ورقة وتكلم أبو
Summa sakata warakatun warakatu ọmọ Nawfal. Ó wí lérí 400 tán, ọwọ́ adákẹ́. Lẹ́ẹ̀kan náà làbú Tálíbì bá gbaná jẹ.
وقال قد حببت أن يشركك أمها.
La ilaha illallah. Ó ní 400 nìkan kọ́ àti 70 àgbò. Ẹ̀dá pẹ̀ máa gbé títọ́ bí fún Ọlọ́run.
Allahu akbar.
Ó ní amú rẹ̀ tó sì keje mítà jọjọ wá bẹ́ẹ̀ mi bá gbé 400 kalẹ̀, amú rẹ̀ náà gbé 70 àgbò kalẹ̀.
فقال عمها أشهد على يا معشر قريش
Nso.
أني قد انكحت محمد بن عبد الله خديجة بنت خويلد، وشهد على ذلك صناديد قريش. وما جاء في خطبة ورقة بن نوفل من أنه أصدقها 4 درهم لا ينال في قول ابن إسحاقنا إنه أصدقها 20 بقرة، إذ يمكن الجميع بتقويم الثمن بذلك.
Ẹ dákun, ẹ bá gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Àwọn kan tẹ̀ ní 20 màálù ni lẹ́yìn ìgbà tí wọ́n fi 400 tí wọ́n fi lélẹ̀ ní sàdáàkì, wọ́n tún wá fi 20 màálù wọ́n tún fi tẹ̀lé tí bàbá rẹ̀ fi kalẹ̀. Ẹ rí i pé báwa lọrin tí ń ṣe nù ni ìgbà wọn wá ṣe bẹ́ẹ̀, wọ́n so ìjì Àdìjà ọwọ́ wá sílé Anabi wa Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tádìjà wá délé, ó rí gbogbo tí wọ́n fi pàdé ẹ̀. Ìwọlé ọwọ́ bó ṣe Ọlọ́run ọba ọba lọ́kùnrin tí ọgbọ́kùnrin kan bẹ́ẹ̀.
حياكم الله.
Ó ẹ̀sìn Yorùbá nàbí.
Sallallahu alayhi wa sallam.
Ó ṣe tàwáfù méje, ó ṣe sàfá méje. Lẹ́ẹ̀kan náà.
Ó bá Anabi wa Muhammad bá àti bọ́kùnrin gidi. Anabi ò kọ́ ọ́, kò sì kọ́ ẹ́. Anabi dúró dáadáa. Anabi lọ àkọ́kọ́, lọ kejì, ó fi dérí ẹlẹ́ẹ̀kejì, ó ní à òun ò bá ru ọkùnrin báyìí pàdé rí.
Ibi tí wàlímà ti wá bẹ̀rẹ̀ ní ẹ̀ wá tẹ́tí gbọ́.
ذكر لبلي في سيرته أن النبي صلى الله عليه وسلم لما تزوج خديجة ذهب ليخرج، فقالت له خديجة: إلى أين يا محمد؟ اذهب ونهر جسورا.
Bàbá, ó ti tó ná, ó ti tó ná. Ẹ Yorùbá ní Muhammad dáadáa. Ìmọ̀dì láàárọ̀, ẹ rí i pé bí ìyàwó bá gbádùn ọkọ dáadáa, tí èsì kọ́kọ́ ti múná lọ lóru, bọ́kọ bá fẹ́ jáde, ìyàwó ni mo lò ó tún lọ. Ó di láàárọ̀, ó ń ṣe Ọlọ́run fẹ́ jáde, Àdíjà wá fà padà. Ń bọ̀ lọ lọ. Ó ń ṣe Ọlọ́run ní mo fẹ́ jáde lásán ni. Ó ní má jáde. Jíjáde rẹ tó jáde pé àwọn ẹnìkan wọ̀ ní hárí.
ونهر.
Fi ẹran kan lélẹ̀ kọ́ pa.
جسورا أو جسورين.
Pẹ̀rẹ̀ kan àbí kọ́ pẹ̀rẹ̀ méjì.
وطعم الناس.
Ilaha illallah. Wọ́n á sọ oúnjẹ sí i, inú èmi dùn púpọ̀. Mo ti délé rẹ, wọ́n á ṣe wàlímà fún mi. Ẹgbẹ́ títóbi fún ọlọ́mọ.
وطعم الناس. ففعل ذلك صلى الله عليه وسلم، وهي أول وليمة أو لمها صلى الله عليه وسلم.
Ó ṣe Ọlọ́run ní ṣe ń tọ́ fẹ́nu ni. Ó ní bẹ́ẹ̀ ni. Ló ṣe Ọlọ́run bá wá pa àgbò méjì. Á wá pe gbogbo ẹbí. Nígbà wọ́n pe gbogbo ẹbí, wọ́n wá jẹun tán. Abu Talibi wa ní kò tán síbẹ̀. Níbẹ̀ làkọ́kọ́ ọjọ́ tó tànàbí wa Muhammad jó.
فأمرت خديجة جواريها أن يرقصن ويضربن بالدفوف.
Ẹ dákun, ẹ bá gbé títóbi fún Ọlọ́run. Àsáwọ̀ atẹ́pà gan-an àṣẹmẹ́ láti mú. Bàbá ṣe ìyàwó tá à ń ṣe wàlímà. Nítorí Anabi wa Muhammad látijọ́ náà ló fi ní alinu nikaha wọ́dìrìbù dùfúfà.
Sallallahu alayhi wa sallam.
Ẹ lọ́gùn pẹ́ fẹ́ ṣe ìyàwó. Ẹ wá lùlù, ẹ lu bàndírì. Máa bá wá ṣe wàlímà, wọ́n wá lu bàndírì. Àdíjà wa ní ẹ pé àwọn ọmọ obìnrin. Kọkùnrin ó kọjú sọkùnrin, kóbìnrin náà kọjú sọkùnrin. Kẹ́ ẹ máa wá fẹ́ àràkátù yìí ká máa fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bíi pé gbogbo ẹbí lónìí tí wọ́n fi dúpẹ́. Báwa tẹ́pà náà bàbá fẹ́ ṣe ìyàwó bẹ́ẹ̀. Tá a bá wá gbé bàndírì tó gbẹ. A máa wá pé ee wóde wóde sa banza wóde wóde sa.
Banza.
Wóde wóde sa
Banza wóde wóde sa banza.
Wóde wóde sa
Banza wóde wóde sa banza.
Kakauye kakauye. Kakauye bisimilayi.
Àǹkáwùyé
Bismillah.
Aramani.
Aramani.
Arahimi.
Arahimi.
Kankawuye ìkawuye.
Kankauye ìkauye.
Kankawuye bisimilayi.
Kankauye bisimilayi. Aramani.
Kódà agbọ́ pé ṣé wà ń dẹ́sẹ̀ láti.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n láwọn àga fi ìdùnnú hàn, àwọn bàbá sọ fún wa bẹ́ẹ̀. Wọ́n ní èèyàn rorò, èèyàn rorò, èèyàn rorò libaza.
Èèyàn rorò Èèyàn
libaza.
Oró
libaza.
Èèyàn oró.
Èèyàn rorò, èèyàn rorò, èèyàn rorò
Libasa. Èèyàn oró libasa. Èèyàn oró libasa. Èèyàn oró.
Ẹ dákun, ẹ bá yan bá ní Muhammad dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ibi tí kájọ tó ti bẹ̀rẹ̀ náà nù ni. Àdíjà wa inú rẹ̀ dùn pé ah ṣé wàlímà fún mi. Òun là kọ́kọ́ wàlímà tí wọ́n ṣe láyé. Bẹ́ẹ̀ bá wà wo gbogbo ayé, ẹ rí i pé gbogbo ayé ń kọ́ ṣe Ìlọrin ni. A ṣe ìyàwó, a tún wá ṣe wàlímà, a lè so igi, a mà wá, a mà màmí mọ́ báyìí. A ṣẹ̀ṣẹ̀ wá so igi, bàbá wa so igi tán, a ṣẹ̀ṣẹ̀ máa wá darí bọ̀ wá. Kọ́dà wọ́n tún máa ní àwọn kìnnìkan kan tí wọ́n máa fún báyìí.
Kàkàkí.
Bí alibọ̀ráàkì tí ò sí irú ẹ̀ àṣẹ làkàdé kaná lakum.
في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. لقد ولدته آمنة نظيفة ومختنا بقدرته تعالى ومختنا بقدرته تعالى.
Bàbá wa láwọn kan lónìí tí wọ́n ń takò pé ká lu bàndírì àbí ká lùlù àbí ká jó. Eléyìí gbogbo wa ló ṣe bó ti ṣe é yìí.
Sallallahu alayhi.
Báwọn ọba wa jókòó dákún ó níyàwó máláyé. Gbogbo àti báwo Ibùnú Tẹ́míà kò yẹ kó níyàwó. Torí Ibùnú Tẹ́míà àfáàní tá a bá rí má kọ́. A gbogbo tí jẹ́ fani ayé ní Ibùnú Tẹ́míà ṣe tíra sí.
Allah.
Mi bá sọ̀rọ̀ ẹ̀rọ pálíjẹ̀nu ni. Àmọ́ gbogbo ọmọ rẹ̀, gbogbo tíra rẹ̀, gbogbo ntọ́kọ́lẹ̀ láyé kò níyàwó. Ó gorí sọ́ọ̀sì Ọlọ́run sẹ́ni tí ò níyàwó lágbègbè bímọ.
النكاح سنتي فمن رغب عن سنتي فليس مني.
Ta ló fẹ́ ṣèyàwó nù wa kó náwó kó ṣe sallallahu alaihi Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Ta ní ń bẹ lọ́wọ́ kọ́lọ́ mọ̀ṣẹ̀ wúlò kò wo.
Sallallahu alayhi wa sallam.
Ọba wa rí bẹ́ẹ̀, ẹ dákun torí Ọlọ́run. Ọba wa rí bẹ́ẹ̀, gbogbo wa láwọn àdìde pé ó dá aláṣáájú rẹ̀, ààrẹ ní ire fi jọ màkàmú ńlá síbi.
المنتهى لأحمد لا شك للمصطفى مقام لدى سدرة المنتهى لأحمد لا شك
للمصطفى.
مقام وتالله ما مثله فأوحى إليه شديد القوى فإن النبي أبا القاسم حبيب الرسالة فوق السماء مقام لدى
سدرة المنتهى.
لأحمد لا شك للمصطفى أي كلم الله موسى على شريف من الدر يوم النداء فإن النبي أبا القاسم حبيب الرسالة فوق السماء لا مقام
لدى سدرة المنتهى.
لأحمد لا شك
للمصطفى.
لئن كلم الله موسى على شريف من الدر يوم النداء فإن النبي أبا القاسم حبيب الرسالة فوق السماء
مقام لدى سدرة المنتهى لأمد لا شك للمصطفى.
ففي كف أحمد قد فجرت عيون من الماء يوم الظمأ إلا ربيع أبا القاسم حبيب الرسالة فوق السماء لا مقام
لدى سدرة المنتهى.
لأحمد لا
شك للمصطفى.
الله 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 الله
الله الله الله الله
الله الله
الله الله
الله.
الله.
الله. Níbi sí sálámì, masajita damu ajara, min mukilati bidami maulaya.
صل وسلم
دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
محبتي من تلقاء كاظمة
وأومد البرق من نبي محمد.
على رسول الله.
محمد.
رسول الله.
محمد.
Wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àlùmọ̀ nabi gidigidigidi.
Sallallahu alayhi.
Àlùmọ̀ nabi tí ò fojú di ìyàwó ní ṣíṣe. Bàbá wa rí bẹ́ẹ̀.
Bọ́ọ̀lì bẹ́ẹ̀.
A tún wá lọ láfùsù kejì.
A lọ lámùsù kejì.
A lọ láfùsù kejì náà. Kí ni láfùsù kejì náà?
Lámùsù kejì náà.
La ilaha illallah Muhammadu Rasulullah.
La ilaha illallah Muhammad Rasulullah. La ilaha illallah Muhammad Rasulullah.
La ilaha illallah Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
La illallah.
Muhammad Rasulullah.
Illallah.
Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
Muhammad Rasulullah.
La illallah.
Muhammad Rasulullah.
La illallah.
Muhammad Rasulullah.
La illallah.
Muhammad Rasulullah.
La illallah. La illallah.
Muhammad Rasulullah.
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 Allahu akbar. Gbogbo ẹni tó bá mọ̀ pé aláṣáájú rẹ̀ kó tún ṣe Allahu akbar. Ẹ wá farabalẹ̀.
Bá balẹ̀.
Gbogbo ẹni ó bá fẹ́ níyàwó rẹ̀ bíi Khadija lọ́dọ̀ anabi Muhammadu.
Bàbá bẹ́ẹ̀ ní ẹ̀.
Ọjọ́ òní ìdá púpọ̀.
Ọjọ́ ní ìdá púpọ̀.
Gbogbo ẹni tí ò tí ì ní igi, Ọlọ́run ó jẹ́ ó ní igi.
Gbogbo ẹjẹ́ ní Ọlọ́run jọ ní.
Gbogbo ẹni ó sì ti ní igi.
Gbogbo ẹ ti ní igi.
Tọ́ba tàwáfù bá ní Muhammad náà ti tàwá.
Bó bá tàwáàbù bá nẹ́bí ti tàwáàbù.
Ọlọ́run ó sì mú ọmọ àdùnnú jáde látara ó ń tọ̀.
Ọlọ́run ọmọ mọ̀dùnú jáde látara ó tà òun.
Káwá farabalẹ̀, àwọn bàbá wọn ṣàdúrà fún wa.
Àwọn tá a fẹ́ ní sí i.
Allahumma, Allahumma, atana jami'a ma sa'alnaka fi dunya wal akhirah bihaqqi al-Qur'an al-azim wa man saka al-Qur'an al-azim fala hawla illa billahi al-ali azim bihaqqi la ilaha illallah الرزاق في طلب رزقي لا إله إلا الله إلا الله إلا الله الحس في طلب الحس لا إله إلا الله Ali alimu Ali alimu fi talabil hilmi la ilaha illallah alwadudu fi talabil wadudu walijai la ilaha illallah almuntakimi fi talabil intikami la illa ana la ilaha illa anta la ilahi la Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, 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 sallallahu alaihi wasallam. Huwa al-awwal, huwa al-awwalu wal-akhiru, huwa al-awwalu wal-akhiru wal-zahiru was-sahiru wal-batin wa huwa bi kulli shay'in alim. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
عالم الغيب والشهادة العزيز الحكيم.
ما أصاب من مصيبة إلا بإذن الله.
Gbogbo ẹ̀yin ọkọ ìyàwó àtẹ̀yin ìyàwó, lára béèrè tó a bí yín, lára wáàsí tá a fẹ́ ṣe fún yín ni pé gbogbo tó bá bá yín, bẹ́ẹ̀ bá rí jẹ bí isnillahi, bẹ́ẹ̀ bá rí jẹ bí isnillah, bẹ́ẹ̀ bá rí lè kọ́ pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run ni, bẹ́ẹ̀ bá rọ́mọ bí pẹ̀lú àṣẹ Ọlọ́run ni, kì í sóògùn, kì í ṣàṣírí kan, kì í ṣagbára kan. Gbogbo tó bá bá yín, ẹ má pẹ́ nìkan ní í ṣe yín. Ẹni tí ó ṣe yín ò ṣe yín lẹ́yìn Ọlọ́run. Ẹni bá ṣàṣìyàn tó bá mú Ọlọ́run mọ̀ sí ni, bí ọ̀sáṣe Ọlọ́run bẹ́ẹ̀ kò ní í ṣeé ṣe.
ومن يؤمن بالله يهد قلبه.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ àti dáhùn tẹ́ ẹ ti dáhùn, man yu'min billahi, ẹni bá ti fọlọ́run lékè, yahdi qalbahu, kò ní sì ṣe, kò ní sì wí, kò ní sì sọ. Ẹ dákun jàmáà, nígbà wo ni nǹkan ò ní ṣe wá láyé tẹ́lẹ̀? Ta ni ó rìn tẹ́lẹ̀ rẹ̀ onímì? Ta ni ó sótìdí rẹ̀ onírùn? Ẹ̀dá wo ni wọ́n máa bẹ láyé jẹ́ wàá aráyé ṣe bó ti fẹ́? Ẹ fọ̀rọ̀ yín fọlọ́run, ẹ fi mọ Ọlọ́run.
والله بكل شيء عليم.
Kí lọ́lọ́run ọmọ kí ni ò rí?
وأطيعوا
الله وأطيعوا الرسول.
Ẹ tẹ̀lé tọlọ́run tí ṣòro bá dé, ẹ tẹ̀lé tà nẹ́bì tí nira bá dé. Ẹ má torí ipẹ́ ìnira dé kẹ́ wá sá fọ́lọ́run. Ẹ má torí pé ìnira dé kẹ́ sákò mọ́sálásí kẹ́ wá ju tẹ̀sùbáànù kẹ́ Al-Kùránì òtó. Béèyàn bá fẹ́ jayé àfikọ́ dàpọ̀ mára ayé, béèyàn bá fẹ́ jẹ́ èèyàn àfikọ́ jẹ́ èèyàn. Gbogbo hànhàn táwọn aṣèrè àfáàn wíìnì, àwọn aṣèrè onímọ̀, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run, ẹ má tẹ̀lé wọn o. Àti Allaha wa àti ar-rasula. Ẹ tẹ̀lé tọ́lọ́run, ẹ tẹ̀lé tànẹ́bì níbi wíwọ́wọ́, ẹ tẹ̀lé tọ́lọ́run níbi lílọ́lá, ẹ tẹ̀lé tọ́lọ́run níbi kíkọ́lé, ẹ tẹ̀lé tọ́lọ́run. Gbogbo ohun tẹ́ bá fẹ́ dà láyé, Ọlọ́run ni ẹ fi lékè àtànẹ́bì.
إن توليتم فإنما على رسولنا البلاغ المبين.
Tó fa'in tawallaytum, bàbá wa dè ní tá a máa kéwú tán, tá a wá ya kọ́mọ́lọ́ lọ́wọ́, tí bàlágà ń bẹ lérí wa, tí mọ́ntìkì ń bẹ lérí wa, tá Alukurani ń bẹ lára, tá a wá ya kọ́mọ́lọ́ lọ́wọ́ pa á sì kí Alukurani ò tó mọ́, a sì kí ká jẹ́ èèyàn, ká sáwó, ká ṣe kó sólẹ̀, ká gbósó, ká gbàjẹ́ lókù. Tó fa in tawallaytum, tá a bá wí tẹ́ bá lẹ̀ nígbà, fa innama ala rasulina al-balagh.